Ojú wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti lórí ọ̀fẹ́ tẹ́ ń wò wá. Ẹ mọ̀ wò pé tójọ́ mẹ́ta tẹ́ bá gbọ́ pé èèyàn lọ dira, mo lọ dira ni. Adẹ̀kú ọdún, gbogbo ẹ̀yin èèyàn wa. Ọdún tá à ń wò níwájú, gbogbo ẹ̀yin tẹ́ ti wọnú ọdún tuntun, ọdún ayọ̀ ni. Àwa tá ẹ̀ṣẹ̀ ń wọ̀, ọdún ayọ̀ ni gbogbo amókí. Eléyìí ló ní belenja ni mo sáré mú wá ni. Àfa Akeem, wọ́n tú àwọn àṣírí ohun táwọn Fúlàní fẹ́ ṣe lọ́dún tuntun. Bẹ́ẹ̀ ni, kí ló fẹ́ ṣe nípasẹ̀ Gumi? Ẹ̀rí fọ́nrán eléyìí lágbá. Ẹjẹ́ àṣìá ẹ̀ kó dọ́dọ̀ àwọn èèyàn wa, gbogbo àwọn tí wọ́n ń sá tẹ̀ láwọn olóṣèlú káàkiri. Tẹ́yìn gan bá gbọ́n tí Gumi sọ, ẹ̀rù ó bà yín. Ẹ̀ mọ̀ páwọn pípọ̀ yìí lájẹ̀ńdà. Ariwo tá à ń pa tìjọ́ òní nìyẹn, wípé káwọn èèyàn wa ó sọ jí ká jí lójú oorun, ṣùgbọ́n ṣe ni láàánú. Ẹ wò ó, wọn ò mú fọ́nrán yẹn wá tẹ̀yìn èèyàn ó lórí ọ̀fẹ́ láti wò ó sìn. Ṣùgbọ́n kí n tó gbáfa Akeem wọlé, ètò kan máa ṣe lọ́la. Ẹ mọ̀ pé mo ti ń sọ fún wa pé mo fẹ́ ṣètò kan lórí gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ọ̀la òde yìí, ọjọ́ 1 oṣù 1 ọdún 2023 ni máa ṣe. Ẹ gbáradì kẹ́ ẹ pàdé mi, á tú nǹkan lọ́la. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé èmi máa ń pèdè kan, media person lèmi, àárín gbùngbùn ọ̀rọ̀ lèmi wà. Èmi ò lọ́tàá, mi ò ní olódì. Gbogbo èèyàn lèmi, gbogbo ọmọ Yorùbá lèmi bá ṣe. That is the fact. Mi ò lọ́tàá, mi ò lólódì, gbogbo ọmọ Yorùbá ni mo bá ṣe. Mo dẹ̀ máa ń pèdè kan wípé tó bá ti jẹ́ wípé fún freedom, tó bá ti jẹ́ wípé pé kí ìran Yorùbá wọn má jìyà mọ́ ni n tèmi wà after nìyẹn. Anything tó bá ti yàtọ̀ sí yẹn, èmi ò sí mbẹ̀. Á tú nǹkan lọ́la, ṣùgbọ́n kí n tó lọ sápá abẹ yẹn, à ní lọ bẹ̀ yẹn lónìí. Ẹ jẹ́ ń gbáfa Akeem wọlé, kẹ́ ẹ̀ náà wá wò pàpàǹbarì nǹkan tí àfa Akeem tú nípa àwọn Fúlàní Gumi, gbogbo wọn nǹkan gbìmọ̀ láti ṣe. Bóyá tá a bá kàn tẹ̀ tó ń wọlé yìí, bóyá ìyàwó èèyàn wa ò sí dáadáa. Ẹ bá ń ṣí àì gbogbo ẹ̀yin ojú tuntun, ẹ má gbàgbé láti subscribe. Tẹ́ bá ti subscribe tán, kíní kan ń bẹ wájú ẹ, ó dàbí agogo báyìí náà ni, ẹ tẹ̀ sí notification bell nìyẹn. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, yóò sọ fún yín tá a bá ń ṣe live show lọ́wọ́. Bàbá dẹ̀ fi fídíò tó tún sórí ìkànnì wa, yóò sọ fún yín. Ẹ bá ń ṣí ẹ̀ kó kálé kó kákó, torí information tó lágbára ó ń bẹnu ẹ̀. Ẹ má jẹ́ ń dá wa lágara, ẹ jẹ́ ń gbé àfa Akeem wọlé.
Shehu Gumi, you are disgrace to all Islamic clerics in this country. The reason why Shehu Gumi is a disgrace to Islam. Do you want to know the reason why Shehu Gumi is a disgrace to Islam in this country? Mo ka àwọn newspaper kan. Ṣé rí orílẹ̀-èdè yìí, ó ti fọ́. Kí odidi ẹni tó pera rẹ̀ ní Islamic cleric, ẹni tó pera rẹ̀ ní àgbààfà, kó máa sọ fún ìjọba, kó máa sọ fún wa pé ẹni tí wọ́n máa dìbò fún o kò gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa kórìíra àwọn kidnapper, àwọn bandit. Ṣé rí pẹ̀lú ẹni yẹn is a disgrace to Islam. So Islam ti tiẹ̀ ọ allow kí bandit ò rule. So Islam Shehu Gumi ọ allow kí kidnapper kó máa rule wa. Mi mọ reason why tíjọba ò fi tí gbé, tí wọ́n fi tí gbé àwé yẹn. I don't know the reason why tíjọba sì ń worú ẹni yẹn. Kí ni Ìgbòho ṣe náà ti lọ ka mọ́lé? Ṣé bí peaceful rally lásán ni Ìgbòho ń ṣe lórí pé a fẹ́ lọ o, a fẹ́ lọ o? What of ẹni tí ń pèpè, Ẹni tó ń sọ pé tó dúró, tó ń ṣe agbẹnusọ fún àwọn bandit? What of ẹni tó sọ pé ẹnìkankan ò gbọ́dọ̀ fọwọ́ kan bandit? Ṣé Gumi ṣe ó jáde sí gbangba, ó ń sọ fún wa pé ìjọba, ẹni tó bá máa run government yìí, ẹni tó bá máa ṣèjọba lórílẹ̀‐èdè yìí, kò gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa gbógun ti bandit, kò gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa gbógun ti àwọn kidnapper, kò gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa gbógun ti àwọn tí wọ́n ń bàlú jẹ́. Ṣé èèyàn gidi nìyẹn? Ṣé èèyàn dáadáa nìyẹn? Níbo ni gbogbo àwọn èèyàn wa fojú sí? Àní ráwọn àáfàá wa kí wọ́n sọ̀rọ̀ lórí eléyìí. Àní rí àwọn lọ́balọ́ba kí wọ́n sọ̀rọ̀ lórí eléyìí. Ìdákẹ́jẹ́jẹ́ wa ó ti já sí ẹ̀gọ́ fún wa. Ìdákẹ́jẹ́jẹ́ wa ó ti já sí dèdèrìn fún wa. Ó ti jẹ́ ká yóò rí a gẹ́gẹ́ bí dèdèrìn. Tí Yorùbá bá sọ pé ó ń lọ, tí ìran Yorùbá bá sọ pé àwọn ń lọ, kí ni reason? This is part of genuine reason. This is part of our genuine reason. Tá a bá tí ilẹ̀ Yorùbá bá sọ pé ó ń lọ, àwọn ò ṣe mọ́, this is part of our genuine reason. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá kan, àgbà àfáà kan nílẹ̀ Yorùbá ló ń sọ ohun tí Shehu Gumi ń sọ láti ẹjọ́ yìí, bí ìjọba ò gbé, á ti ráwọn ọmọ Yorùbá tí wọ́n á ti petition rẹ̀. Àti máa ráwọn ọmọ Yorùbá tí wọ́n á ti kọ petition against ẹni yẹn. Tó bá jẹ́ pé irú Gumi, tí irú Gumi bá wà nílẹ̀ Yorùbá tó ń sọ ogun tí ń sọ láti ẹjọ́ yìí, àwọn èèyàn wa ò ti petition rẹ̀, ọmọ Yorùbá ò ti petition rẹ̀. Bí federal government tí wọ́n bá gbé, state ti máa gbé. Gumi wa ń sọ kátikàti, Gumi ń sọ kátikàti nígboro ẹnu. So Gumi fẹ́ kí bandit, so bí bandit ṣe ń gbé èèyàn, tí wọ́n ń gbé èèyàn, tí wọ́n fi yẹn gbowó, ó tẹ́ Gumi lọ́rùn. Kí ló dé? Bí bandit ṣe, báwọn kidnapper bí wọ́n ṣe wà nínú igbó yẹn, tí wọ́n lọ di ìbẹ̀rù sí gbogbo inú igbó, tí wọ́n ń gbèyàn, tí wọ́n ń pààyàn, so ó tẹ́ Gumi lọ́rùn. Àwọn Arẹwà ò sọ̀rọ̀ lé lórí o, àwọn North ò sọ̀rọ̀ lé lórí o, àwọn àfáàlẹ̀ Yorùbá ò sọ̀rọ̀ lé lórí o. Ẹ dákun, kí ni ìṣòro wa gẹ́gẹ́ nílẹ̀ Yorùbá? Kí ni ìṣòro wa? Being the head of Fulani terrorist, Gumi as a Fulani elders, Fulani terrorist, Fulani terrorist leader, kí ni ìjọba rí ṣe sí? Ẹ wá compare ntí Gumi ń sọ as an Islamic cleric, ẹ compare rẹ̀ sí tí Ìgbòho ń wí. Ta ló commit atrocity láàrin àwọn méjèèjì? Ta ló ń commit atrocities láàrin àwọn méjèèjì? Ntí Ìgbòho ń wí, ní táwọn èèyàn ń béèrè fún is under the constitution. Táwọn èèyàn bá ń béèrè pé ìdádúró, ìdádúró, constitutional right ni. Ẹ dákun, constitution wo ló back ọ̀rọ̀ tí Gumi ń sọ? Constitution wo ló fún àwọn bandit ní right láti máa gbénu gbó, kán dẹ̀ máa gbé àwọn èèyàn wa? Constitution wo ló back it up?
Ṣùgbọ́n òṣèlú ti délẹ̀, àkó ìdìbò ó ti ń sún mọ́lé, etí àwọn èèyàn wa ti di, etí wọn ti di. Àwọn èèyàn wa ò fẹ́ gbọ́ nǹkan kan míì lásìkò yìí ju ọ̀rọ̀ election 2023 lọ. Ntí Gumi sọ wọn ti ẹ̀ ríro. Sẹ́yìn ọmọ pé Gumi ń dọ́gbọ́n campaign fún Àtíkù ni. Gumi ń dọ́gbọ́n campaign fún àwọn ọmọ ìyá rẹ̀ ni. Tí ó bá dé campaign fún àwọn ọmọ ìyá rẹ̀, ó ń sọ lásọ̀ọ́lẹ̀ pé gbogbo president tó bá máa jẹ́ o, ó gbọ́dọ̀ fi titi àwọn bandit ṣe. Gbogbo government tó bá máa jẹ́ o, ó gbọ́dọ̀ fi tàwọn terrorist, ó gbọ́dọ̀ fi tiwọn ṣe. Ẹni ó bá wo ọ̀rọ̀ Gumi pé ọ̀rọ̀ tó fúyẹ́ ni, wàláhì ọ̀rọ̀ tó wúwo ni. Àwọn Taliban tí wọ́n gbàjọba, ibì kan ni wọ́n ti ní connection o. Ibì kan làwọn Taliban ti ń rí connection tí wọ́n lò tí wọ́n fi gbàjọba o. Tí gbogbo wa bá jókòó lénìí, tá a fọwọ́ lẹ́rán, tá a sọ̀rọ̀, ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run má jẹ́ ó dàbí ọ̀rọ̀ àwọn Taliban. Afghanistan kan náà ti gbàjọba. Afghanistan kan náà ti gbàjọba. Gumi ní backup o. Gumi pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń sọ, ó ní backup o. Ó ní backup o. Ẹ mọ̀ pé scholar ni Gumi, scholar ó ní Gumi. Pẹ̀lú irú ọ̀rọ̀ tó sọ yìí láti presidency, wọ́n yẹ wọ́n béèrè kankan lọ́wọ́ Gumi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá lèèyàn kan ti ń sọ irú ọ̀rọ̀ tí Gumi ń sọ láti ẹjọ́ yìí, wàhálà ti máa dé bárú ẹni bẹ́ẹ̀ o. Wọ́n á ti sunlé mọ́ lórí o. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá lèèyàn kan ti ń sọ irú ọ̀rọ̀ tí Gumi ń sọ yìí, wọ́n á ti frustrate life ẹ o. Kódà àwọn ọmọ Yorùbá wa ni wọ́n kọ́ máa frustrate life ru ẹni bẹ́ẹ̀. Yorùbá sí Yorùbá ni wọ́n kọ́ máa frustrate life ru ẹni bẹ́ẹ̀. Ó ní Gumi ń sọ̀rọ̀ ní North tí ó ní ọ̀rẹ́ nìkan kan frustrate life ẹ o. Ó ní Gumi ń sọ̀rọ̀ ní North láàrẹ̀ nìkan kan ilẹ̀ Yorùbá. Àwọn elders wọn ilẹ̀ tí ilẹ̀ Yorùbá, wọ́n ti ẹ̀ lójú pọ̀ ní tiwọn. Èmi ọ̀kan rú tí wọ́n rí wọ́n lójo. Tá bá ń ka àwọn àgbààgbà pé àwọn ní tribe o, gbogbo tribe o, àwọn àgbààgbà wo nínú gbogbo òran o tó jẹ́ pé wọ́n lójo, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lójo púpọ̀, wọ́n lójo púpọ̀. Kì í sì ṣe ojo lásán. Ní tó ń ṣẹlẹ̀ ni pé wọ́n ti fi ojú kòkòrò kó handcuff sí wọn lọ́wọ́. Wọ́n ti ṣe ojú kòkòrò lọ síbi tí ọ̀yẹ́ kan sojú kòkòrò lọ. Wọ́n ti wá tọwọ́ wọn bọ́ sọ̀rọ̀. Wọ́n á lè sọ̀rọ̀. Ẹni ọba ti jọ jẹ́ dòdò kò lè sọ dòdò. Ẹni ọba ti sọ jẹ́ dòdò kò lè sọ dòdò. Ẹ wo ayé àwọn ọ̀dọ́ bó ṣe rí, ẹ wò gbésí ayé àwọn lọ́balọ́ba bó ṣe rí. Ẹ dá ààfin mi báyìí, ẹ máa sọ pé sí ààfin sì lélẹ́yìí báyìí. Ẹ máa dí ààfin mi nílẹ̀ Yorùbá. Ẹ ní sá ẹ lọ ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ táwọn lọ́balọ́ba ń lò sọ́kọ̀ nìyẹn. Ẹ wò gbèsè ayé táwọn ọba wa ń lò, ṣé gbèsè ayé nìyẹn? Ṣé gbèsè ayé nìyẹn? Ọkọ̀ kọ́kọ́ ọba ó máa ṣèéfín, ọkọ̀ ọba ó ń ṣèéfín nílùú tó lépo, tó ní gbogbo nǹkan, tọ́lọ́ ń fi ọrọ̀ ajé jíǹkí wa. Ọkọ̀ ọba ń ṣèéfín. Àwọn ọba wa doníbàrà.
Àwọn lọ́balọ́ba wọ́n wá doníbàrà. Gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ dìde torí ọ̀rọ̀ gbèsè ayé yín àtàwọn àtọjọ́ ọ̀la yín àtàwọn ọmọ yín. A lè bú àwọn lọ́balọ́ba wa púpọ̀, a lè bú wọn jù, a lè bú wọn pọ̀, torí pé wọ́n máa rú àwọn tí wọ́n ń ṣèjọba lé wa lórí, wọ́n mọ̀ wọ́n jù wá lọ. Ṣùgbọ́n díẹ̀ táwa náà mọ̀ ń bẹ̀ yẹn, òun làwa náà fi ń sọ̀rọ̀, ṣùgbọ́n a mọ̀ pé máa àwọn ìjọba yẹn jù wá lọ. Tẹ́ ẹ̀ bá lè sọ̀rọ̀, àwọn ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ gbé, ẹ máa bá wa gbé. Gbogbo nǹkan ti dàrú o. Níbi tí nǹkan dé lénìí, Ọlọ́run dákan, tá a la fẹ́ gbọ́kànlé? Ẹni agbójú okùn lé ọ̀jẹ̀ ni agbá. Ọ̀nà ti dàrú, àmọ́ ibi tá a fẹ́ tọ̀ mọ́ báyìí. Àmọ́ bí a fẹ́ tọ̀ mọ́ o. Ẹni agbójú okùn lé ọ̀jẹ̀ ni agbá o. Níbo la ń lọ? Níbo la dé? Kí ló kù nínú ọ̀rọ̀ wa? Gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ìyá mi, kí ni tó kàn fún ìran ọmọ Yorùbá? Ọmọ aládé ni wá, ọmọ aládé ni wá, a kì í sọmọ bóòní ọ̀jàgbà. Fúnifúnni ni wá, atótilétọ̀ ni wá. Ìran Yorùbá, ìran tó dáa ni. Ìran Yorùbá, ìran tó dáa ni. Nǹkan kan ní ń dà wá láàmú nínú ìran Yorùbá. Aláwọn aṣáájú re, àwọn aṣáájú re dà, àwọn aṣáájú re dà. Man tashabbaha biqawmin fahuwa minhum. Kí Gumi ó jáde kó wá ṣàlàyé fún wa. Gumi gẹ́gẹ́ bí aṣáájú àwọn terrorist, tí kì í bá ṣaṣáájú àwọn terrorist, kó jáde kó wá ṣàlàyé fún wa. Ní tó bá fi mú Gumi tó láyà láyà tó lè jáde láti máa ṣàlàyé fún wa, láti máa defend àwọn terrorist, kí ló dé tẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ lè defend àwọn ọmọ yín tí ń béèrè ilẹ̀, tó ń béèrè òmìnira? Kí ló dé tẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ bu ẹ̀kẹ́ diwọ́, tẹ́ ẹ dákẹ́? Nǹkan ń bàjẹ́ lọ, ẹ sì dákẹ́. Ilẹ̀ Yorùbá ń bàjẹ́ lọ, ẹ sì dákẹ́. Wàkúlíjà àlì akuwasa akọlì bátìlù iná lì bátìlà kánà sàhùkọ̀n. Òdodo ti dé, kíró kú dànù, kíró wá gbígbà. Ẹ jẹ́ abára wa sòdodo ọ̀rọ̀. Àti gba orílẹ̀-èdè kan rọrùn. I'm back fully. Tá a bá fọwọ́ lẹ́rán, tá a ṣe bí ẹni tí ò rí, a rí o, a ṣe bí ẹni tí ò rí ni. Tá a bá fi nǹkan di etí, tá a ṣe bí ẹni tí ò gbọ́, a gbọ́ o. Kì í ṣe ta ìgbọ́. I'm back now fully lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Àwọn ibi tí nǹkan ó wò sí ni. Àjọ nílẹ̀ yìí ni ẹ má pè wá lálejò mọ́ o, àwa yín là nílùú. Ẹ má pè wá lálejò mọ́ o, àwa yín là nílùú o. Àjọ nílẹ̀ yìí ni Yorùbá ò ní aṣáájú re. The major problem we are facing now is that Yorùbá á ní aṣáájú re. Tá a bá láṣáájú re ni kò yẹ kọ́rọ̀ wá orí báyìí. Sọ yẹ kọ́rọ̀ wá orí báyìí? Sọ yẹ kí ìrìn àjò ilẹ̀ Yorùbá orí báyìí? Tá a bá ní aṣáájú re, á láṣáájú re. Tá a bá ń pè èèyàn lóní fúnra ìrà yìí, èèyàn máa ń pa ìfun ẹ̀ mọ́ ni. Nígbà tá a ti wá rí i pé àláwọn aṣáájú re báyìí nílẹ̀ Yorùbá, àwọn ọmọ yín wá jáde, wọ́n ń béèrè ìdásílẹ̀ ilẹ̀ Yorùbá pé òun ló gbọ́dọ̀ jẹ́ solution. Wọ́n tún ń kó àwọn tọ́ọ̀gì, wọ́n tún lọ fi ń dá àwọn èèyàn wa lọ́nà. Tílẹ̀ Yorùbá bá dá dúró, sáwọn ọmọ tiwa nìkan ní ọjà ń bẹ̀ ni, àwọn ọmọ yín àtọmọ wa ọjọ́ gbélé yìí ni. Àwọn ọmọ wa àtàwọn ọmọ yín wọ́n á jọ gbélé yìí ni. In tó bá fi mú Gumi, tí Gumi ń jáde tó ń sọ, tó ń ṣe agbẹnusọ fún àwọn bandit, àwọn terrorist, pé ẹni tó bá máa wọ, tó bá máa, ẹni tí ó bá máa ṣèjọba o, kò gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa kórìíra àwọn bandit, àwọn terrorist. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa fa àwọn terrorist mọ́ra. Ẹ wo ọ̀rọ̀, ẹ wo ìfẹ́, ẹ wo ìfẹ́. Irú ìfẹ́ yẹn dà látọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ aṣáájú ilẹ̀ Yorùbá sí àwa tá a jẹ́ ọmọlẹ́yìn? Irú ìfẹ́ yẹn dà? Irú ìfẹ́ yẹn dà? Rísì nìyẹn tí mi fi lè bu ẹnu pé bandit, pé Gumi o kì í ṣe. Gumi is a terrorist. Gumi is bandit ní Gumi, torí pé man tashabbaha biqawmin fahuwa minhum. Wọ́n tó bá ti ń ṣe bí àwọn kan, ó ti dára wọn. Man tashabbaha biqawmin fahuwa minhum. Gumi ò ní, Gumi ò gbọ́dọ̀ sọ fún wa pé òun yìí sara terrorist. Sẹ́mi lè solicit fún terrorist nígbà tí ìmọ̀ terrorist rí? Gumi dẹ̀ ń gbénú ìlú, ó ń ṣe bó ṣe wù ú, ó ń rìn, ó ń yan fanda. Wọ́n àmọ́ gbé, wọ́n àmọ́ gbé Gumi. Gumi ń jayé orí rẹ̀. Wọ́n wá fi, wọ́n fi ẹ̀sùn kan olóyè Sunday Igboho, Dr. Sunday Igboho, torí pé ó béèrè ẹ̀tọ́ àwọn èèyàn, àwọn ìran rẹ̀. Ẹ sì bù kẹ́díwọ́ láti ìjọ yìí. Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ sì bù kẹ́díwọ́. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ yìí, ẹ ń sọ Gumi ṣàdúrú ọ̀rọ̀ yìí, kẹ́ẹ̀tì ẹ̀ wá lu opportunity ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ lu opportunity ọ̀rọ̀ yìí láti lè pèpè pé kí wọ́n fi ọmọ yín sílẹ̀ kó kúrò níbi tó wà. Ẹ̀yin àgbààgbà alẹ̀ yìí, ẹ bù kẹ́díwọ́, ẹ má sọ̀rọ̀. Ẹ̀yin lọ́ba lọ́ba nílẹ̀ yìí, ẹ bù kẹ́díwọ́, ẹ má sọ̀rọ̀. Ṣé tí Sunday Igboho fẹ́ gbà èyí tó béèrè fún tó fi lọ sunlé rẹ̀? Ẹ dákun, tó bá fi lé lọ́wọ́ tó nìkan ní ọ̀jẹ́. Mandela, Mandela ó fara jìyà nítorí òmìnira. Ìyà tí Mandela jẹ, sóò nìkan ní ń jọrọ rẹ̀ báyìí o? Ṣé Mandela ní ń jẹ òun nìkan ní ń dá ọrọ̀ South Africa jẹ báyìí. Ẹ wò ìyà tí Mandela jẹ, ẹ wo tó fojú Mandela rí, ẹ wo tó fojú Mandela rí. South Africa ní gbádùn lẹ́nu yìí o. Ṣé ìran Mandela nìkan ní ń jẹ gbádùn yẹn? Ìran Yorùbá dá aṣáájú rẹ̀ láàní aláwọn aṣáájú rẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn tá a ní tí wọ́n jẹ́ aṣáájú nílẹ̀ Yorùbá, onímọ̀ tara ẹni nìkan ni wọ́n. Ìmọ̀ tara ẹni nìkan ó ń bá wọn jà, wọ́n sì fẹ́ràn ara wọn tẹlòmíì lọ. Àní ọmọ fẹ́ràn ara rẹ̀. Àní kó ọmọ fẹ́ràn ara rẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ tí ẹ fi sílẹ̀ yẹn, wọ́n á máa da àwọn ọmọ yín láàmú. Àwọn ọmọ tẹ́ ẹ fi sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, tẹ́ ẹ̀ ná ní ìgbésí ayé wọn, wọ́n á padà máa da àwọn ọmọ yín láàmú. Màá wá lo àkókò yìí, màá fi ṣàdúrà fún ìyá Onítìrí, Olóyè Sunday Igboho, bàbá Akíntóyè. Máa fi àkókò yìí ṣàdúrà fún yín. Ẹ tóore o, ìyá Onítìrí, tóore o, ìyá Onítìrí, ẹ tóore o. Olóyè Sunday Igboho, ẹ tóore o, ẹ tóore o. Bàbá Bánjí Akíntóyè, ẹ tóore o. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí kì í sọ̀rọ̀ ẹgbẹ́ o, kì í sọ̀rọ̀ ìlànà ọmọ Odùduwà o. Ọ̀rọ̀ 60 million plus ọmọ Yorùbá, ẹ má fi pa mí dín o, ẹ má fi ṣàwẹ́wà o, ẹ tóore o. Ọ̀rọ̀ 60 million plus àwọn ọmọ Yorùbá, ọ̀dọ̀wọ́ yín o, ẹ tóore o. Bàbá Bánjí Akíntóyè, ẹ tóore o. Ìyá Onítìrí, ẹ tóore o. Olóyè Sunday Igboho, ẹ tóore o. Ọ̀dọ̀wọ́ yín o, ọ̀dọ̀wọ́ yín o. Gbogbo ohun tó ń kálukú bá ṣe yóò jíṣẹ́ rẹ̀ wájú Ọlọ́run ọba o. Fúnra Ọlọ́run ní máa gbé èèyàn sípò, fúnra Ọlọ́run ní sì máa yẹ èèyàn kúrò nípò. Ẹ ṣe dáadáa pẹ̀lú 60 million people o. Gbogbo ẹ̀yin ìlànà ọmọ Odùduwà, mo pè yín. Ẹ̀yin ìlànà ọmọ Odùduwà, mo tún pè yín lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ 60 million plus, 60 million plus ọmọ Yorùbá, ó kú ọ̀lọ́rọ̀ tí lànà lè sọ pé àwọn nìkan máa dàyà kọ́ o. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ti kúrò lọ́rọ̀ ẹgbẹ́ o. Gbogbo ẹ̀yin ìlànà pátá, mo kí i kú iṣẹ́. Gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá tí wọ́n gbé ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá dání, mo kí i kú iṣẹ́. N tó fẹ́ lé wa kúrò nínú wọ́ Nàìjíríà, ẹ má jẹ́ àtún gbé wọnú Yorùbá o, ẹ má jẹ́ à gbé wọ orílẹ̀-èdè Yorùbá o. N tá fẹ́ bá kúrò, segregation, discrimination, disunity, gbogbo àwọn nǹkan burúkú burúkú, corruption tó bá wọ́ Nàìjíríà, tó wọ́wọ́ Nàìjíríà, ẹ má jẹ́ ká bá wọ, ẹ má jẹ́ àgbé wọ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o.
Má jẹ́ ká gbé wọ ilẹ̀ Yorùbá o. Bàbá Bánjí Akíntóyè, bàbá gbogbo èèyàn lẹ jẹ́. You must not belong to one organization. You have to belong to all the organizations. Bàbá Bánjí Akíntóyè, you are the father of all the organizations. You are the father of all the associations. You belong to everybody. Ọlọ́run jẹ́ mi yín ogun, Ọlọ́run jẹ́ ká rí pẹ́. Bàbá Bánjí Akíntóyè, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Olúwa ọba mi yóò bá mi jogún ẹ̀ fún yín. Ẹ̀yin Ìlànà Ọmọ Odùduwà, kí ló dé? Mo challenge yín o. Rédíò tó jẹ́ ti gbogbo ọmọ káàárọ̀ òjíire, kí ló dé tẹ́ ẹ gbé jáde lórúkọ Ìlànà? Kí ló dé tẹ́ ẹ gbé jáde lórúkọ Ìlànà? Ẹ jẹ́ àtòore o, ẹ jẹ́ ká tòore o. Gbogbo ohun tó bá fẹ́ máa jáde, kó máa bá orúkọ gbogbo ilẹ̀ Yorùbá jáde ni. Gbogbo ohun tó bá fẹ́ máa ṣe, ká máa ṣe lórúkọ Yorùbá Nation. Gbogbo ohun tó bá fẹ́ máa ṣe, ká máa ṣe lórúkọ gbogbo ọmọ Yorùbá, kó má jẹ́ lórúkọ Ìlànà. Ẹ jẹ́ ká tóore, ẹ jẹ́ ká ṣeré. Rédíò gbogbo ọmọ Yorùbá, torí pé gbogbo ọmọ Yorùbá ló dáwó rẹ̀. Rédíò náà, ìgbà tẹ́ máa gbé jáde, ẹ gbé jáde lórúkọ Ìlànà Ọmọ Odùduwà, which is not supposed to be, which is not supposed to be. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Gbogbo ohun tá a bá fẹ́ máa ṣe, tó bá ti jẹ́ pé ètò ẹ̀dáwó gbogbo ọmọ káàárọ̀ òjíire ni, orúkọ Yorùbá Nation, orúkọ wa, orúkọ tí gbogbo ọmọ Yorùbá ń jẹ́ lábẹ́ tí léyìí tí gbogbo organisation tó máa wà lábẹ́ rẹ̀ ló yẹ ká máa fi gbé gbogbo tá a bá ń ṣe jáde. Kò ní jẹ́ pé lábẹ́ Ìlànà Ọmọ Odùduwà láti máa gbé gbogbo tá a bá ń gbé jáde jáde. Eléyìí yóò máa bí ọ̀tá, yóò máa bí inú níbí ni, yóò máa bí kẹta, yóò sì máa bí ìjẹgàba lẹ́ni lórí. Ìjẹgàba tí àwọn kan ń jẹgàba lábẹ́ wọ́n Nàìjíríà, tínú fi ń bí wa tàbí la fẹ́ kó lábẹ́ wọ́n Nàìjíríà. Ẹ̀yin Ìlànà, ẹ má jẹ́ kí irú ẹ̀ ó ṣẹlẹ̀ mọ́. Yorùbá rédíò tí ẹ ṣe tó lọ ní kẹ́ ẹ ṣàṣeyọrí rẹ̀, kì í ṣẹ̀yìn lẹ́ní o, gbogbo ọmọ káàárọ̀ òjìrè lónìí. Kí ni reason why? Kí ni ìdí tẹ́ ẹ fi fi orúkọ Ìlànà Ọmọ Odùduwà gbé jáde? Ẹ má jẹ́ kí irú rẹ̀ ó wáyé mọ́. Ẹ má jẹ́ kí irú rẹ̀ ó wáyé mọ́. Mo pè yín sákìyèsí ni, mo pè yín sákìyèsí ni. Ká má jẹ́ kí irú rẹ̀ ó wáyé mọ́. Ẹni tí Ìlànà Ọmọ Odùduwà bá ṣe, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ ṣe rédíò yẹn lówó ara yín, kò sí ní tó burú ń bẹ̀. Èmi gẹ́gẹ́ bí mayor president, ní táwa náà bá fi owó wa ṣe, owó tá a bá dá láàrin ara wa, ní tá a bá fi ṣe, a lè gbé jáde lórúkọ mayor. Ìṣọ̀kan Ọmọ Odùduwà, ní táwọn náà bá fowó ara wọn ṣe, a lè gbé jáde lórúkọ Ìṣọ̀kan Ọmọ Odùduwà. Ṣùgbọ́n tí gbogbo èèyàn dáwó, tí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá dáwó rẹ̀, ẹ gbọ́dọ̀ fi orúkọ Ìlànà gbé jáde mọ́. Orúkọ ilẹ̀ Yorùbá, orúkọ on behalf of Yorùbá Nation ló máa bá jáde, kò ní bá orúkọ organisation kankan jáde mọ́. Ẹ dákun, ẹ lọ take note eléyìí. Lánàá tí mo rí rédíò yẹn, inú mi dùn.
Pé Olúwa ṣeun, àṣeyọrí ti ń dé. Ṣùgbọ́n kí ni reason tó jẹ́ kínú mi ó padà bàjẹ́? Ó ní pé mo rí pé orúkọ Ìlànà ni wọ́n fi gbé rédíò yẹn jáde. Ìlànà Ọmọ Odùduwà ni wọ́n fi gbé rédíò yẹn jáde. Why that Ìlànà Ọmọ Odùduwà? Ṣé Ìlànà nìkan ló dáwó rédíò ni? Ṣé Ìlànà nìkan ló dáwó rédíò yẹn ni? Ọlọ́run máa máa kún wa o. Ẹ̀yin Ìlànà, ẹ lọ ṣàtúnṣe. Bàbá wa Bánjí Akíntóyè, Ọlọ́run máa jẹ́ kẹ́mi yín ogun ọ̀dọ̀wọ́ yín o. Bàbá Professor Adéníran, ọ̀dọ̀wọ́ yín o. Olóyè Dr. Olóyè Sunday Igboho, ọ̀dọ̀wọ́ yín. Ìyá Onítìrí, ọ̀dọ̀wọ́ yín o, ọ̀dọ̀wọ́ yín o. Àwọn ò ní sọ jù báyẹn lọ o, àní sọ jù báyẹn lọ o. Àní sọ jù báyẹn lọ. Ọ̀rọ̀ ń bẹ níkùn, ọ̀rọ̀ ń bẹ níkùn, àṣùgbọ́n àkókò ọ̀rọ̀ ò tí ì tó, ó kù díẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́, gbogbo ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ ń bẹ níkùn, àkókò ọ̀rọ̀ kò tí ì tó, ó kù díẹ̀, ó kù díẹ̀. Lọ́jọ́ tákòókò ọ̀rọ̀ bá tó, a máa tú gbogbo ẹ̀ síta, a máa tú gbogbo ẹ̀ síta. Bí sùn ṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́, a máa ṣàlàyé rẹ̀ fún yín tí àkókò ọ̀rọ̀ bá tó. Ọlọ́run ní fẹ́ni kọ̀ọ̀kan wálẹ̀. Gumi, Gumi, Ṣéhù Gumi nílùú nọ́ọ̀tì lọ́hùn-ún, you are a disgrace to all Islamic cleric in this country. Mo tó tó sọ, ó yẹ kán ti arrest ẹ, ó yẹ kí ìjọba ó ti arrest ẹ. Ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè yìí, wọ́n máa fọwọ́ pa terrorist lórí, wọ́n á wá máa lé àwọn aráàlú tí ò ní nǹkan kan tó lè fi jà, wọ́n á máa yìnbọn fún wọn. Ìjọba òfò níjọba orílẹ̀-èdè yìí, ìjọba òṣì níjọba orílẹ̀-èdè yìí, ìjọba rádaràda, àwọn èèyàn jákujáku, àwọn èèyàn rédèrèdè. Nàìjíríà ti wó, Nàìjíríà ti wó, ìjọba wọn ti wó. Ẹ jẹ́ kó ní kálukú ọgbàlú rẹ̀ lọ. Àníyé sọ. Nàìjíríà ti wó, ẹnìkankan ò lè tàn wá jẹ. Kò sí ní tẹ́ ẹ lè gbé kalẹ̀, kẹ́ ẹ gbé bílíọ̀nù kalẹ̀, ẹ lè fi tàn wá jẹ. Kẹ́ ẹ gbé táwùsàn kalẹ̀, ẹ lè fi tàn. Kò sí ní tẹ́ ẹ lè fi tàn wá jẹ. Nàìjíríà ti wó, ìjọba jákujàku lẹ́ ń ṣe, ìjọba rédèrèdè lẹ́ ń ṣe. Ta ni ó ṣe sáwọn àwọn akíndanidání tí wọ́n ti fẹ́ kú gbóyẹn náà fẹ́ ṣèjọba? Sáwọn náà máa ṣèjọba lé lórí. Àwọn tá ẹ máa ní kankan 1 to 1 to thousand tó à léríkà, àwọn tó pọlọ wọn ti sùn, àwọn ẹlẹ́tún fẹ́ gbéjọba lé lọ́wọ́, àwọn tó ń tẹ̀ pa sáwọn tí ó máa tó ara níbi ó bá ti ń ka speech lẹ́fẹ̀ẹ́ kan wá ṣèjọba lé lórí. Ọmọ ṣe mí láàánú o fún ọ̀dọ́ orílẹ̀-èdè yìí. Ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè tó ń gbàbọ̀dẹ̀ fúnra yín, àánú mi ṣe yín. Torí 5,000 àtàpọ̀ ẹ̀wà, torí 5,000 àtàpọ̀ ẹ̀wà, ó ṣe mí láàánú fún orílẹ̀-èdè tí àwọn ọ̀dọ́ rẹ̀ tí wọ́n lè jáde kí wọ́n gbara wọn sílẹ̀. Ó ṣe mí láàánú fún yín. Ó ṣe mí láàánú fún àwọn orílẹ̀-èdè tí àwọn ọ̀dọ́ ọbẹ̀ tí wọ́n ń tìtorí talking amount of money tí wọ́n ń ta ògo wọn. Ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú fún orílẹ̀-èdè tí àwọn ọ̀dọ́ ọbẹ̀ tí wọ́n ti sọ ògo wọn nù nítorí kíni? Nítorí talking amount of money. Ó ṣe mí láàánú fún yín. Ojú tàwa ti là o, ojú tiwa ti là. Ẹ lè tan àwa jẹ mọ́. Òǹrè, ojú wa ti là, Ẹ lè rí wa tàn jẹ mọ́. Ikú kan ò sì ní pa wá àfi kó jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Bá a ṣe máa sọ rèé tá a fi pín yà. Kí ni bẹ nígbó tí ń dún màúrú màúrú? Bí ó pani jẹ, ẹ jẹ́ kó pani jẹ. Bí ó sì pani jẹ, kọ́ mọ̀mọ́dún màhúrú màhúrú mọ́ni mọ́ o. Ta ni yín kí lè já mọ́? Àwa ti kúrò nínú ẹni tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ máa halẹ̀ mọ́. A ti kúrò nínú ẹni tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ máa halẹ̀ mọ́. Iṣẹ́ tá à ń jẹ́ yìí, Olúwa ló rán wa. Ẹ̀dá kankan kọ́, ẹnìkan ò sì ní sọ pé ká kú òun bẹ́ẹ̀. A jẹ́, a máa jẹ́ tá a fi ṣàṣeyege ni. Ẹnìkan kọ́ lọ́rọ̀ wa, ẹnìkan kọ́ lọ́rọ̀ wa ní tàǹsẹ̀ yìí. Tá a bá mọ ibi tá à ń lọ, tá a bá mọ ibi tá à ń lọ mọ́, a sá lè padà ẹ̀yìn, àbí a sá lè padà sẹ́yìn tá a bá mọ ibi tá à ń lọ mọ́. Orílẹ̀-èdè tí ń support terrorist, orílẹ̀-èdè tí ń fi terrorist gbá àwọn ọmọ ìlú rẹ̀, orílẹ̀-èdè tí ń lo terrorist láti gbowó, láti extort àwọn aráàlú, sórílẹ̀-èdè nìyẹn. Sórílẹ̀-èdè nìyẹn. Ṣé orílẹ̀-èdè nìyẹn? Orílẹ̀-èdè tí ò lè secure life and properties àwọn aráàlú ẹ̀, sórílẹ̀-èdè nìyẹn. This country can never secure the life of his people and his property and their property. Sórílẹ̀-èdè nìyẹn. Orílẹ̀-èdè táwọn èèyàn ti jáde láàárọ̀ tá sì ní padà wọlé lálẹ́, tí ó sì ní sẹ́ni tí ó wà wọn, sórílẹ̀-èdè nìyẹn. Ah, ó mọ̀ sí mi láàánú o. Gumi must be arrested with immediate effect. Gumi must be arrested with immediate effect. Ìjọba orílẹ̀-èdè yóò ní ṣe bẹ́ẹ̀. Wọ́n mọ̀, wọ́n dá terrorist mọ̀, wọ́n dẹ̀ tí kìí ṣe terrorist mọ̀. Wọ́n mẹ́ tí ń parọ́, wọ́n mẹ́ tí ń sòdodo. Kàkà kí wọ́n lọ bá ẹni tí ń parọ́ kan pa, olódodo ni wọ́n á mọ lé kiri. Orílẹ̀-èdè fún ẹnìyẹn o. Sọ fún mi, ìlú wo lọ máa mú visa, lọ máa mú passport Nàìjíríà dé tí wọ́n máa respect rẹ? Ìlú wo lọ máa mú passport Nàìjíríà dé tí wọ́n máa respect rẹ? Kò sílùú tó lè mú passport Nàìjíríà dé tí wọ́n á respect, wọ́n lè respect ẹ. Báwo náà ṣe fẹ́ respect ẹ? Ìjọba, tá a bá fẹ́ mọ̀ pé olódodo ní ẹ̀yin, ẹ lọ arrest Gumi, ẹ lọ arrest Gumi. Ìgbà yẹn látọ̀ mọ̀ pé olódodo ni yín. Ẹ̀yin ẹ lọ arrest Gumi. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ẹ lè arrest Gumi. Ó pè yín kẹ́ ẹ máa lé àwọn olódodo kiri láti pa wọ́n, kẹ́ ẹ máa wá láti fẹ̀sùn kàn wọ́n. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Ọlọ́run ọba jù ẹ̀dá lọ, Ọlọ́run ọba ju ẹ̀dá lọ, Ọlọ́run ju ẹ̀dá lọ.
Ọlọ́run jẹ́ ẹ̀dá lọ. Ẹ̀yin aṣáájú ilẹ̀ Yorùbá, ọ̀dọ̀wọ́ yín. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀dọ̀wọ́ yín, ọ̀dọ̀wọ́ yín o, ọ̀dọ̀wọ́ yín o. Bó tiẹ̀ já sí pé ojó ọ̀pọ̀ nínú yín, ọ̀dọ̀wọ́ yín. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin. Ma salam.